Ẹni tó bá firú mi ráre, ó di dandan kóun náà ráre.
O ti ra ring yẹn, ₦100 million.
Jẹ́ ṣé o bá mi rí ring tí mo ń praise yẹn?
Kí ni nǹkan tó kọ́ mi pẹ̀lú ring? Ẹ ti torí ring lásán lásán pẹ̀lú nǹkan tájọ́ wá.
Ó ṣe jẹ́ pé àsìkò tí ring tèmi sọnù ní owó project church ló jáde.
Pásítọ̀ ọ̀rẹ́ kó wá báyà sí ring yẹn.
Ṣé lójú ẹ̀ máa máa dán báyìí bí ojú olóńgbò tó máa máa fò fẹ̀rẹ̀ báyìí bí olè kẹ́tù? Owó ìdá mẹ́wàá church ò tún tó wọn ná mọ́.
Ó ti ń Fọlákẹ́ kó ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, kó sọ pé òun ò ṣe mọ́ nìyà, ó fi ti pásítọ̀ kẹwọ́ ni.
Kí ni mo ṣe tó fi rí àdánwò ikọ́ mi?
Ọlọ́pàá ńlá tó bá gbé pásítọ̀ yẹn gan máa pìtì wọn. Within 3 days ring yẹn á jáde.
Lẹ́ẹ̀ ló lọ.
Ẹ̀gbọ́n mi, kí n má tọ̀ yín, ọ̀fà ni o.
Babe, irú kí ni ìyẹn báyìí? Ewo ń tiẹ̀ pẹ̀lú problem ẹ.
Máa make sure pé mo wọ́n lọ sẹ́wọ̀n.
Ká má rí ní Paul wí.
Láti tó tìgbà tí ẹ ti ń fẹ́ra, o ò ṣe mí lọ́jọ́ kan rí. Pásítọ̀ ló máa wá dé, ló máa wá dájà ńlẹ̀ sáàrin wa jọ ṣọ́lọ́run ní pásítọ̀ ni.
Wọ́n ò ní pé fọwọ́ náà ní pásítọ̀ yìí.
Ẹ bá ń tọrọ ìyàwó lé ayé yìí, ìyàwó mi bá mi tọrọ ìyàwó.
Ọlọ́run mi tí mò ń sìn tí kò ní fìgbà kan fi mí sílẹ̀, ó mọ máa tú àṣírí gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan ni.
Ọlọ́run ti ń dojú àdúrà tì mí.
Orí ìjọbúra mi ò mọ bórúkà náà ṣe ń wọ̀.
Ẹjọ́ ẹ ayé yín ṣe mí, ẹ wò Bíbélì wípé you shall know the truth and the truth shall set you free.